Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ladies and gentlemen, a round of applause for Femi Sola. Aha. Ní báyìí, a ti fẹ́ hand over fún bàbá. Ọ̀gá ńlá is about to take over. The celebrants will walk in any moment from now and join us all on the dance floor. Ladies and gentlemen,
Àwọn àbí ojú wa bá sí. Ọlọ́pẹ́ kúlẹ̀ akẹ́wà jẹ́ ọ̀gá sí yá.
Ó ṣe pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Èrè lọ́mọ lẹ́sẹ̀ kẹsẹ̀ bàbá sí.
Pẹ̀lẹ́.
Ìmọ̀lẹ́ fújì bàbá wọn.
Ó ṣe jọmọ.
Happy celebration.
Sàrà.
Ayọ̀ Adésanya.
Ọmọ tó wọnú kọta yẹn kó dẹ̀ lọ kó lọ bá wọn.
Happy golden age. Happy 50th birthday. Baby celebration yóò jí bọ́lá nítorí. Èmi 22nd, ọjọ́ 22 oṣù kẹjọ ọdún tí olóyìnbó pè ní August báyìí. Ìyá 2019 díẹ̀ fún lára yóò jí bọ́lá bá sọ. Díẹ̀ fún lára yóò bá sọ. Ìyẹn nínú GRA ní Kẹjà bá sọ. Táwọn ṣèjọ bí o, Ayọ̀ Adésanya o. 50th birthday. Kele ní kọ́lá máa ń dàgbà sí. Ayọ̀ Adésanya, congratulations, ọ̀pọ̀ ìdúpẹ́ fọlọ́. Happy 25 years of age. Ọdún 25 kúnlẹ̀ láàbàkà lórí iṣẹ́ rí ìtàgé. Èyí sì kúnlẹ̀ láàbàkà àgbèrè kádúpẹ́ fọlọ́. Àìmọye àwọn tọ́jọ́ bẹ̀rẹ̀ ibà sí ọ̀rẹ́ rẹ̀ wọ́n ti kú sọ́nà yìí lọ́wọ́ lọ́wọ́. Ayọ̀ Adésanya, òwe ẹ̀kọ́ ọdún bàbá Ọlọ́run ní ara mi. Àìmọye àwọn tọ́jọ́ bẹ̀rẹ̀ tọ́jú kú sọ́nà bí òfin o. Ó yẹ kí wọ́n dúpẹ́ fún Ọlọ́run ní ara mi ò bá wọn. My friend, my personal person. Èèyàn ní kúlẹ̀ àbágalà bí o ti gbọ́ gbọ́. Adésanya ẹ̀ẹ́dẹ́, happy birthday to you. Happy.
Birthday to you. Happy birthday to you. Yeah. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Ayọ̀. Happy birthday to you. Happy birthday to you. Wàhálà bèbí sí rẹ̀. Happy birthday to you. Wàhálà bèbí sí rẹ̀. Torí ìṣẹ́jú kan, wọ́n máa ń sẹ́yìn ọ̀rẹ́. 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 Èmi ò sọ pé nìkan ló kù ojú ìwọ̀n pé sáà tí ó ṣe ọkọ̀. Ojúmọ́ ṣe mọ́, lọ́pọ̀ ilé ẹ̀kọ́ sí Ábíà. Ojúmọ́ ṣe mọ́, lọ́pọ̀ ilé ẹ̀kọ́ sí ìmọ̀ tó mọ̀ òkú tí mo bá tó gbé ọlọ́run láti ní ẹ̀yìn. Ọpẹ́ mọ́lá alábíàjọ ẹ̀ṣẹ̀ pẹ́ ọpẹ́ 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 àṣeyọ fún bàbá òkú alábẹ́. Ọpẹ́ nínú ìjẹ̀lẹ̀ tí ó àtúwárẹ̀ pé ìjẹ̀lẹ̀ lójú páyé èrè kò bẹ́ẹ̀ lọ́la ṣe náà èrè tó tún sọ̀rọ̀ sí i. Òun bá sọ láti pẹ́ sí àtẹ̀jẹ́ ká pẹ̀ ẹ̀kọ́ ẹni ìṣòro tó sí. Ẹni ìṣòro tó sí ìbẹ̀rẹ̀ sí láti ọ̀yọ̀gbà náà tí mo ní làbáńkà ọkọ̀ ọ̀pọ̀ ọ̀pá tí ó wà yẹ ọ̀pá tí ó wà yẹ ọ̀pá tí ó wà. Oríṣiríṣi oní tíátà ló ti wá láti English Nollywood industry lásán. Lọ́wọ́ tó ti wá sí Yorùbá. Tí wọ́n ìrànwọ́ mú ẹkúnlẹ̀ làbàkà gàdá tó ẹ lọ. Oríṣiríṣi oní tíátà náà ti wá. Wọ́n ti wá sí Yorùbá Nollywood yìí bọ̀ o. Táyé pé nǹkan kì í jí bọ́lá débi pé wọ́n mọ̀ ọ́. Ṣé báyìí ló ṣe bẹ̀rẹ̀? Ìgbà táwọn ọmọ tó náà wọ̀. Wọ́n Sọ́ọ̀pù àjíbá o, sọ́ọ̀pù àjíbá làwọn àṣẹ olórí tẹlifíṣàn ọ̀gbìn. Ìlànà tí wọ́n wá ẹgbẹ́ sà. Wọ́n pèsè wípé káwọn máa wò nínú kẹ́sẹ̀tì. Báńsì àwọn sẹ́ẹ̀tì tọ̀ jí bá o. Ó pè láwọn ọmọ tí yá àṣà ẹ̀ ẹ̀kọ́ ló bá sọ. Àwọn akẹ́kọ̀ọ́ àgbò pẹ̀lú iṣẹ́ tó fẹ́ bá mi jẹ́. Oríṣiríṣi sinimá làbàdàbà síláàtì. Bọ́jà tó lóyún ìgbò kúlẹ̀ bá a sí wa. Ẹ̀rọ ìgbò lọ́wọ́. Oríṣiríṣi sinimá làbàkà ó tó jẹ́ tó lóyìnbó. Oríṣiríṣi sinimá láti tó jẹ́ tó lóyìnbó. Èyí ti bẹ̀rẹ̀ 25 years ago. Àti tí ọkùnrin lágbàgbà àlàfo ẹ̀ lọ́wọ́. Tó lè pẹ̀lú àwọn junior sky kan sọ. Down 1997. Down 1998. 22 years ago. Abẹ ti bẹ̀rẹ̀ kó tó ti pa ẹ̀ ọkùnrin bá a sọ. Aláàbò ká ṣe dáadáa. A ti bẹ̀rẹ̀ kó tó di ìpayọ̀ ọkùnrin bá a sọ. Aláàbò ká ṣe dáadáa. Ẹgbẹ́ ṣe dáadáa ọkùnrin bá a sọ. Aláàbò kúnlẹ̀ jọra. Ká ṣe dáadáa ọkùnrin bá a sọ. Aláàbò kúnlẹ̀ jọra. Ẹgbẹ́ àgbẹ̀sẹ̀ gbéra ọkùnrin bá a sọ. Aláàbò kúnlẹ̀ jọra. Happy celebrations. Méjì méjì 50 lọ́sẹ̀. Báwo wá tó pé níwájú ẹ̀? Ẹ̀ wo káàbọ̀ sáré ẹ̀rọ àwọn bàbá fifty yìí bọ̀ o. Ayọ̀ akí káàbọ̀ o bàṣẹ. Record ọdún. Ẹ̀ nípa 50 so akí ẹ̀ káàbọ̀ o. Ayọ̀ Adésanya akẹ́kọ̀ọ́ sáré orúkọ fifties. Àwọn 50 náà sí ojú wa. Ayọ̀ akẹ́kọ̀ọ́ àbọ̀ òkúlẹ̀ bá a sí wa. Aláàbò sáré wa. Ayọ̀ akẹ́kọ̀ọ́ àbọ̀ òkúlẹ̀ bá a sí wa. Aláàbò sáré wa. Àwọn ní ọdún tí ìṣòkúlẹ̀ bá a sí wa. Aláàbò akẹ́kọ̀ọ́. Ṣé dáadáa lè dé Ayọ̀ Adésanya? Ṣọ́kọ̀ òjòkó lójú ọ̀nà. Ayọ̀ Adésanya, ṣé dáadáa lè dé? Ṣọ́kọ̀ òjòkó lójú ọ̀nà. Ṣé orí kọ́ sọ lójú ọ̀nà ọ̀gbà sí? Ìgbà tó pé 41 o, 42 òkúrò wájú. Ó pé 42 rẹ̀, ó di 44 thousand. Ó pé 45 kúrò o. Ó di 46 o. Ó tún mú 47 jẹ wẹ́rẹ́wẹ́rẹ́. Ó tún mú 48 tó tún mú jẹ. Ó tún mú 49 7 o. Ọ̀rọ̀ ọ̀gá mi bọ̀ orí 49. Àwọn ọdún sà, ó lè kó ọdún mọ́ tó o bá ṣe thanksgiving láti ní títí lóṣù 2 kò tí ì tó. Àìmọye àwọn Ọmọ tó bá rí 49. Wọ́n náà bẹ̀rẹ̀ ọ̀gá ọba sí i. 12 months tó kù yìí bọ̀ o. 365 days tó kù. Wọ́n ní bá rí 49 ṣe pàṣẹ. Gbogbo ọlọ́run ọba pàṣẹ. Pé 12 months tó kù yìí jí wọ́n. 365 days tó kù lè máa ṣe aláàbí pépé. Torí pé náà bá pé 49 àti pé 50 ló gbà. Ìyẹn lè dá bá ṣe. Ṣé ká tún pé 50? Ìyẹn ìdúgbà. Ṣé wọ́n tún máa ṣọ́ ọgbẹ́ ti pé 50? Ìrìn ẹsẹ̀, ìrìn ẹ, ìṣesí ẹ̀, bó ṣe ṣe lóde, gbogbo bó ṣe máa ṣe kúrò lábàgàgà lọ́bí lọ́fẹ́ máa rí dandan. Ẹ ara mi sọ́ra o. Màmá 50. Ó ti máa yọ sí i. Bá a ṣe 22 years ago, ẹ̀yà àgbẹ̀ láti mọ́ra. Precisely, 1997. Precisely, 1997. Ni mo ti máa yọ ọkùnrin máa sọ ẹ̀yà àgbẹ̀ láti fẹ́ tí mo ti máa yọ àdúgbò ayé láyọ̀ tí ń tẹ̀ lómi ọkùnrin máa sọ ẹ̀yà àgbẹ̀ kéré níṣẹ́. Láti fẹ́ tí mo ti máa yọ láyọ̀ tí ń bá mi gbé ayọ̀ ń bá mi sùn ń bá mi jí wà fún. Ayọ̀ ń bẹ nínú iṣẹ́ mi jí bọ́lá bá sọ ọ̀gá. Láti tóbi tí ẹsẹ̀ bẹ̀rẹ̀ yìí bọ̀ ó, mo ti máa yá ní ẹsẹ̀ o. Láyọ̀ tí wà nínú iṣẹ́ rẹ̀ ló bá sọ. Bá a ṣe é lọ́wọ́ àgbàtà. Ayọ̀, mo bá ọ̀rọ̀ ọlọ́run ayọ̀ ayọ̀ mi fún ayọ̀ ilé fẹ́ bàbá ọlọ́run ayọ̀ ayọ̀ mi fún. Ìlànà láti yẹ̀ fún ènìyàn ní ìyẹn. Ènìyàn ní ìyẹn. Dàgbà bọ́lá ìyá ẹkùn ọ̀hún ìmọ̀. Ènìyàn ní ìyẹn.
Lè yọ. Èèyàn aláṣẹ pé nígbà tó ló bá pọ̀jù ẹ̀ ní òkú rẹ̀ ní yàrá ìyàrá bí ó bá sọ̀rọ̀ níbi àpò náà ni o. Àlàbí ayákága ènìyàn aláṣẹ tó ní ọmọ ẹ̀rọ ara méjì máa ṣe ra ọ̀rọ̀ padà ilẹ̀ pèsè ìkẹrùn kúlẹ̀ ọ̀gá ọ̀gá àyìnbó ní máa ṣá ebi ṣàkọlá àkọ́kọ́ lọ́wọ́ tó bá ṣe èsì tó bá délé bá kọ́ka àyìnbó ní máa ṣá aláàbí dáadáa. Àdéhùn náà lónìí lẹ́yìn. Àwọn tó tó máa lónìí lẹ́yìn kí wọ́n lẹ́kọ̀ọ́ sí wá. Kí ló ló ṣe máa ṣe? Òun ní pọ̀pọ̀. Àjọ tó bá lẹ́yìn lẹ́yìn o. Òun ló pọ̀ ọ̀pọ̀ òkú ẹ̀ máa sọ aláàbí bàbá bá. Àjọ tó bá lẹ́yìn lẹ́yìn o. Òun ló pọ̀ ọ̀pọ̀ òkú ẹ̀ máa sọ aláàbí bàbá. Ṣé bàtú ọjọ́ ìgbà alábí ọjọ́ ìgbà ó ní o? Pàṣẹ máa fẹ́ ká pàṣẹ àríyá. Pàṣẹ Chicago. Èmi ọ̀pẹ láàbùkù mi, ìjọba wọn dé. Àwọn ọmọ ṣe títà èyí tí òjijì ẹni ṣèṣe sáré. Àwọn ọmọ ṣe títà òjijì ẹni ṣèṣe sáré. Ojoojúmọ́ là ń ké fàṣì àti ìdáàbò fún àwọn lójoojúmọ́ là ń ké fàṣì. Mo ti yé orí ọ̀ ẹbí ní ìlú